Ta-da! Ta-da! Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you know, can click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Don't forget, for any of your advert support, donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you once again, guys. I don't want to take too much of your time today. Let's move on. Let me quickly address this, even though I honestly, deeply, I do not want to say anything about this. I just want to leave it because I see no reason to. And it is about the ex-Olori, prophetess, or let me say ex-Olori Naomi, that I want to talk about interview with FFK, yeah, Funke, the one or one ṣé motivational speaker, àbí motivational pastor or prophet, or prophetess rather, however you want to call FFK, Funke to be. The ex-Olori had an interview with her about domestic violence and some other topics. And it was a, if you've not seen the interview, probably one of the commenters will drop the link down below. You can go and check it out on, probably you could go, I don't know, maybe the ex-Olori put it on her channel, because you can go and watch it on her channel, for you to help her build a channel, or perhaps go and watch it from the Funke, the FFK page. However, when I said I don't want to address this, initially I don't want to address the issue because for those of you that probably think I hate the Olori, I don't hate the ex-Olori. I am not a fan of her, point blank. Gbogbo wa kọ́ la máa like it. Gbogbo wa kọ́ la máa jẹ́ fan èèyàn kan. There are a lot of people that are not my fan too. So that's how it is. So there is no big deal in me not being a fan. Kò sí big deal tó wà ńbẹ̀. And for those people that are not the fan of the king, the Ooni, there's no big deal about that too. Kò sí big deal tó wà ńbẹ̀. So kò sí nǹkan bàbàrà tó wà ní ibẹ̀. So mi ò fẹ́ máa sọ lójoojúmọ́ because kò sí big deal tó wà ńbẹ̀. Àwọn èèyàn tó like èmi náà, so kò sí wàhálà tó wà ńbẹ̀. I don't want to say anything because that interview is, it speaks to women. It is very empowering and inspiring at the same time. And I am not of the opinion that a woman must always have a man's name or a man's entity to her shine, to her, I mean, to her shine, to her grace. What I'm trying to indirectly say is that even though I don't think I'm putting it in the right way, but ẹ̀yin tẹ́ bá, I mean, ẹ máa get nǹkan tí mò ń try láti sọ. I believe the ex-Olori can shine, can sparkle without always attaching the Ooni or the palace into it. She has a marvelous interview with FFK where she spoke about a lot of things. And for some reason, there are lot and lot of bloggers, and even the one that I even saw this name, because if it is all those YouTube bloggers that are, tó ń sọ gbogbo òṣì tó máa ń sọ yẹn, I'm not bothered. The way they are all, they've been twisting our words, trying to make it look as if she's probably talking about the palace. Even though in that interview, if you go and watch the full interview, the ex-Olori categorically said she wasn't talking about herself. She was talking generally. It is a topic that they have prepared. I'm very sure you people in the gospel side know that gospel has to do with memorization. So all those things are something tó yẹ pé ó ti mọ nǹkan tó fẹ́ wá sọ, ó ti mọ nǹkan tó máa sọ, ó ti mọ topic Tó fẹ́ wá sọ, tó ń fẹ́ wá sọ̀rọ̀ lé lórí, ó ti máa ṣiṣẹ́ lé lórí, just like a pastor going to preach on a Sunday. Ó ti mọ topic tó fẹ́ preach, ó ti mọ nǹkan tó máa sọ, ó ti mọ Bible verse tó máa quote, ó ti memorize gbogbo ẹ̀. That is how it is. Kò sí big deal tó wà ní ibẹ̀. And that topic, it's a domestic violence topic in which in one or two homes or in one or two relationship or marriages or relationship or friendship, it is, especially in our society, ó wọ́pọ̀ nínú society wa. And there has been a lot of focus on this or on it these days, especially on social media, judging by the case of Osinachi, that she lost her life in the process. So lots and lots of pastors or motivational speakers has been pandering on the topic of domestic violence, in which the ex-Olori was, I mean, asked to speak about, and she shared, her own, she spoke about it in a general time. Not that she was referring to her own marriage, to her own failed marriage or something, or it is a bad, the one that made me come and talk about it today, even though lots of YouTube bloggers have been trying to times it and thinking probably she's talking about herself, I be the palace, I be the honey, I be, this and that. I'm not really moved with all those ones. I want all those ones that just trying to create content for themselves. I'm not really moved with all those ones, and then it's not even going far. So me addressing it is just making it trend for them. So hence me not even reading meaning to their own, because anybody that have sense will go and watch the full video and know what the woman is talking about. And me, I believe a woman can trend, a woman can shine without always trying to emphasize a man's name into it. So èmi ò really, ẹ̀yin tẹ́ love, tẹ́ sọ pé ẹ̀yin fans olórí Naomi gan, ẹ lè sọ one two nípa ẹ̀ kẹ́ má mú orúkọ Ọọ̀ni sí, kẹ́ má mú Ọọ̀ni sí. Ṣóbìnrin yóò lè shine? She has accomplished a lot that she can shine alone without bringing the palace, without bringing the Ọọ̀ni's name into it. Honestly, you doing that, you are degrading her value. Bẹ́ẹ̀ mi ṣe rí sí nìyẹn. I might be wrong, but that's how I see it. And this evening, a very lady, Adeola is also a journalist, I be a blogger, a journalist, that is very respected, posted it and said, "I'm glad she left." A lot of people have been sending it to me, and I was surprised because Adeola is a person that I respected. That, I mean, this lady don't talk anyhow. This lady, she reasoned, I mean, the way she does her thing is quite different, and like, why would she probably think like this? Or ṣó ń ṣeré ni, I mean, left, how, like how she was just having, the ex-Olori was just having a normal, general conversation. And honestly, I see no reason why people are putting words into narrative, and this is how people turn people against people. With what the ex-Olori was saying, that message couldn't have been more clearer to the general public, to women in particular that are going through domestic violence in their relationship, in their friendship, in their homes, in their marriages, in whatever aspect of their life at the moment. And I see no reason why people are trying to, the Adeola is usually more professional than this. Pastor Funke asked her a view on domestic violence, and then she gave a general response. She was not in any way referring to herself nor her marriage in any way. She wasn't referring to herself nor her marriage in any way. Kò sí nǹkan kan tó jọ. Even people called the ex-olori. Mo ní clip kan tó yàn send sí mi tó pè wọ́n pé ṣé marriage yìí lẹ́ ń sọ, tó lè sọ pé rárá, kò sí nǹkan kan tó jọ. It's a normal, it's a topic tán pé àwọn káwọn wá sọ̀rọ̀ lé lórí.
Táwọn dẹ̀ ti kọ point táwọn fẹ́ sọ̀rọ̀ lé lórí, kò ní kankan ṣe pẹ̀lú marriage àwọn àbí pẹ̀lú palace àbí kábíyèsí àbí personal life, kò ní kankan nínú personal life àwọn. Mi ò fẹ́ play gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, but anyway, it is just a bad misinterpretation of what she said. So because she's away from the palace now, any comment from her, bloggers will want to redirect it to the palace. She has never said that her husband was abusive to her or she was in any way in an abusive marriage. It is just a misinterpretation of what the ex-Olori spoke about from her interview with Pastor FFK yẹn, Funke. And it is a pity that this, as powerful, as inspiring as that interview, as uplifting as that interview is, lots of people are trying to redirect it with the Ooni's name, redirect it to the palace. Honestly, can't they? Ṣé obìnrin ò lè ṣe ọmọ yìí ṣe ẹni? I mean, to her fans, you are degrading her, you are devaluing her. Ṣé dandan ni anything tó bá ti ṣe báyìí, ẹ ṣáà mú orúkọ palace mọ́, ẹ ṣáà fẹ́ lé orúkọ Ọọ̀ni mọ́ ni, ẹ ṣáà fẹ́ lé orúkọ Ọọ̀ni mọ́ ni? I mean, ẹ kàn ń devalue ẹ̀ ni, ẹ kàn ń devalue ẹ̀ ni. You are just devaluing her. She can shine without the Ooni's name, without a man's name, without the palace attached to it. She can shine without all those things. I'm of the opinion that a woman can shine alone without trying to conjure the man name to it, trying to conjure this thing to it. Can't she shine without all that? Oh, yes, people don't really know her until she married the Ooni. I'm fine, kò work out nìyẹn. Only shine alone. She has the grace to do all that. A woman can do all that. But it is a pity that àwọn tẹ́ ẹ jẹ́ fans ẹ̀ náà, ẹ anything tó ẹ ṣáà máa mú orúkọ Ọọ̀ni, ẹ ṣáà lè mọ̀ ṣáà ní kí ló dé. Anything tó bá ṣáà ti ṣe, like you people think you are celebrating her. That's not the way to celebrate an accomplished woman, when you're always bringing a man's name to it, when you're always bringing a man's home to it. That's not way. You are not celebrating her in any way. That's not a way to celebrate an accomplished woman. No, that's not a way to do that. She can shine alone without always trying to bring a man's name to it. Without always trying to even tẹ́ bá máa porúkọ, even when she was introducing herself, kò porúkọ ẹni pé bóyá òun ex olórí àbí olórí. No. Professionally, she can shine alone without always attaching a title to it, without always attaching a man's title to it. She can shine alone. But as always, ẹ máa ṣàfẹ́ máa la orú. Even the Pastor Funke that was interviewing her, shebi she's a married woman as well. Are you always attaching her husband to it? She's shining alone without her husband. So the ex-Olori can shine, a woman can shine alone without always trying to attach a man to it. It's almost as if she does not have her life before a man, and it shouldn't be so. So the ex-Olori wasn't in any way referring to herself in that interview. Lots of people are just misinterpreting it. There is nowhere that she said she was in a domestic marriage, àbí her ex-husband was abusive, was abusing her in the marriage. There is nowhere it is. Ẹ má jẹ́ àwa tá a jẹ́ ti Ọọ̀ni. Ṣe mọ̀ pé ọ̀rọ̀ tí mo ti sún, gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀ nísìn, kò síbi kankan tí mo ti sọ̀rọ̀ against ìyá Tadéníkàwò. Ẹ jẹ́ n sọ Yorùbá nísìn. Kò sí o. Even though the way you people are analysing that interview, twisting words and all that, I have kept the cool by not coming to reanalyze, because there are a lot of things to say too. But then, for the Ooni side, we have kept quiet. Not that we don't have something to say, but we do not want to diminish the shine of this woman. You are always going to be attaching. This woman should shine, can shine. She has all the accompaniments to shine. Celebrate her. She has a name. Celebrate her name. Not always attaching, using the palace to celebrate her.
Using the husband's name to celebrate her. You can celebrate her alone. You can celebrate her with her accompaniment alone. Not always using this one. So ká má mọ̀ pé all the time tó bá ṣà ti jáde o, tó bá ti ṣe nǹkan o, tó bá ti ń trend, káwọn tó jẹ́ ti Ọọ̀ni kọ́ máa sáré fẹ́ máa gbẹ́nu sí òun la ṣe kúkú dákẹ́. But then she's in no way speaking about herself nor her man. Go and watch the full interview. Go and watch the full video. Go and watch the full video. Èmi tí mi ò jẹ́ fan ex olórí gan, mo tún bá wọn share. I shared it to people. I shared it to people because that interview is very uplifting, very inspiring. Gbogbo obìnrin wọn láti gbọ́. So this one has nothing to do with you are a fan of her. No. Sometimes go with what people that are fans are doing. People that are not our fans are even celebrate her in a normal way than the ones that are saying pé for àwọn ni fans àbáwọn kan ni fans ẹ̀. However it is, ẹ jẹ́ ká stop well. Else not, àwa náà máa wá tú ọ̀rọ̀ kalẹ̀. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tí ó ṣe pé kínní ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ o. A kò dákẹ́ ni o. Ẹ jẹ́ ká fi lé bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká fi lé bẹ́ẹ̀ o.
Ẹ ǹlẹ́ o, ẹ kú àsìkò yìí níbikíbi tí ẹ ti ń gbọ́ mi. Orúkọ mi ni Ọmọọba Oyíndàmọ́lá, aláṣẹ àti olùdarí Timas Place, ní ibi tí a ti ń ta àwọn nǹkan bíi gold, 18 karat gold, 22 karat gold àti 24 karat gold. Oríṣiríṣi gold tẹ́ bá ti fẹ́, òun ló wà ní Timas Place. Ṣẹ́yìn fẹ́ customize orúkọ ni? Ẹ kàn sí wa, a máa ṣe fún yín. Ṣẹ́yìn rí gold kan tẹ́ rò pé ó ti tóbi jù, tẹ́ wá rò pé gram tẹ́yìn fẹ́ kò tó yẹn, ẹ send gold yẹn sáwa, àwa máa gbé gram tẹ́ bá fẹ́, a máa gbé jáde fún yín. A ní àwọn nǹkan oríṣiríṣi bíi Senegal, a ní àwọn nǹkan oríṣiríṣi bíi àwọn àbáyà. Àbáyà wà, àbáyà náà tún wà, jàlámíà wà, jàlámíà náà tún wà. So ó pọ̀ oríṣiríṣi. Nǹkan tẹ́yìn rò pé àwọn kan ní tó pọ̀ rẹpẹtẹ, tẹ́ máa rò pé jàlámíà nìyẹn. Tẹ́ bá dọ́dọ̀ Timas Place, a máa sọ fún yín pé jàlámíà, a máa fún yín ní jàlámíà, a máa fún yín ní àbáyà. Wọ́n ṣàbáyà tó yẹ pé Muslim nìkan lè wọ̀ lọ sí church, ẹ lè wọ̀ lọ sí party. Ní àwọn àbáyà àti ọ̀dọ̀ tiwa ní Timas Place, à ń pè wọ́n ní luxury àbáyà. A ní àwọn stone scarf, àwọn number one kama stone scarf, a ní wọn lóríṣiríṣi. A ní Senegal, Senegal tó ń pe Senegal ránṣẹ́. Iléyá tí ń bọ̀, ìyàwó lé, ẹ pera yín jẹ kàn sí Timas Place. Ẹ jẹ́ ká fún yín ní àwọn aṣọ tó jẹ́ wípé àwọn ọkọ yín gan á tún yín gbé ní alẹ́ ọjọ́ iléyá ní Timas Place. Ẹ kàn sí wa. A ní àwọn nǹkan oríṣiríṣi, shoe and bag wà, bàtà lásán wà, báàgì lásán wà, ní nǹkan oríṣiríṣi, sunglasses wà. Ẹ check wa out at Timas Place lórí Instagram. Ẹ pè wá lórí WhatsApp, kẹ́ send message sí wa lórí +13472792078. Ẹ pé English wears náà lẹ fẹ́, ẹ kàn sí wa, a máa gbé jáde fún yín. Ṣé US wears ni? Ṣé UK wears ni? Ṣé Turkey wears ni? Bí nǹkan tó wà lọ́rùn mi, a máa gbé jáde fún yín ní Timas Place, ibi tó yẹ wípé owó tẹ́ fi ra nǹkan á wú yín lórí, ẹ tún jẹ́ gbádùn ju owó tẹ́ fi ra nǹkan lọ. Ẹ check wa out lórí Instagram page wa at Timas Place. Ẹ check wa out lórí TikTok page wa, Tima01, kẹ́ wá wo àwọn nǹkan oríṣiríṣi tá a ní. You are free to call me anytime, any day. If you have any questions on gold or you want to ask something you don't know or you don't understand about gold, bóyá ẹ fẹ́ mọ difference tó wà láàrin 18 karat sí 22 sí 24 sí 14 sí 10 sí 8, call me anytime, any day. Mo wà lè má dá yín lóhùn. Ẹ ṣé gan-an.
So Larrit, anyhow I call it, no verse. The businesswoman that was dragging with Mercy Aigbe, that fought, that threw her bottle at a party, the ex-girlfriend of Pasuma Wonder, continued with her dragging. Oh, she posted and said, "Alfa Mutairu, me, I don't need any Oshe Yonu or favor soap to bathe and wash my head against all the nonsense, shameless, evil supporters' words are spitting out from their useless mouth anywhere and all over the four corners of the world, that will surely manifest upon their destiny to their generation till fourth generation, because even God does not support Evil doing and oppression. I stand publicly on my truth. I apologize on my reaction to the public and not to whom I was involved with. And I remain firm and strong with standing against intimidation and oppression. Pepper dem gang show off. Show off shame against anyone you are hurting. Who among of you can accept it peacefully? Àwọn alábòsí, useless social media nuisance. Àbí ẹ ní kúure ni? Shameless, so same shameless people that are always complaining about actress are complaining that about actress are breaking homes in the society suddenly becomes hypocrite because their yeye favorite is involved. E no go bench for you all. What is bad is bad regardless. I, Omolara, is a child of grace, so what you call on me goes back to you and your generation in abundant loads. We carry different grace before our God, the creator of the universe. Know that today, àwọn ìkà ẹ̀dá gbogbo, àwọn àjẹgbodò. I don't know when evil heart and show of shame becomes a thing of celebration in the society. Àwọn ẹlẹ́yà ẹni ibi gbogbo. Listen, she continue o. Listen carefully. This is social media, public platform. But don't call my name to address issues you don't want me to react to, period. I've ignored every urge to explain and ṣàlàyé. I did not mention anyone's name to chase clout, 'cause that's what you social media people will turn it into. So please do not trigger me by mentioning my name henceforth. Maybe she's talking to Mercy Aigbe in that aspect. Meanwhile, honestly, Larrit, Lara, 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 how many times did I call you? Rest in Jesus' name. What is your problem? Rest. Let us hear what I beg. Rest. Rest. Rest in Jesus' name. Rest. This woman seems to be like a very troublesome person. Ó máa like wàhálà. Lara máa like wàhálà. You will be a very troublesome person. Rest, jàre. Let us hear word. Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ìbílẹ̀ Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ ẹ̀ǹpọ̀ burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again and you have not yet entered menopause and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata? Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirmed herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòńkò, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions.
Àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.